Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìlú tí population yẹn bá ti lè wọ at least 10 million people, wọ́n gbọ́dọ̀ ní structure of police like two, three. Ká máa sọ pé population wa ń sìn almost 250 million ni. So ó wà lára nǹkan tó jẹ́ kí ọ̀rọ̀ ètò ààbò wa kó mẹ́hẹ̀, àti wípé ìdájọ́ òdodo kò yá mọ́. Dispensation of justice ó slow ní Nàìjíríà. Tí wọ́n bá gbéyàn lọ sí ilé ẹjọ́, ó lè lọ bí ọdún 4, 5 tí ó fi wà ní ẹjọ́ tí kò ní rí ìdájọ́. Yẹn wá jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó yẹ pé wọ́n ti hùwà burúkú, wọ́n ti digunjalè, wọ́n ti pààyàn, wọ́n wà ní prison tí wọ́n ti gba ìdájọ́ wọn. Àti wípé èyí tó ti wá jẹ́ kó mẹ́hẹ ni kò síṣẹ́. Nínú bí 100, ká ní 100%, nínú 100% tí àwọn tá à ń produce ní graduate ní Nàìjíríà àbí tó ń jáde ilé ẹ̀kọ́ gíga, agídí ni 10% fi ń ríṣẹ́. Táwọn ọmọ yìí ò bá dẹ̀ ríṣẹ́, wọ́n á kẹ́gbẹ́kẹ́gbẹ́. Tẹ́wọ̀n bá dẹ̀ kẹ́gbẹ́kẹ́gbẹ́, á di jàǹdùkú. Ibi jàǹdùkú ni àfọwọ́rá, ibi àfọwọ́rá òun ló lè adigunjalè tí ń jáde. Àti wípé ebi wà nílùú tí à ń pè ní poverty, ìyàn, famine, débi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn lè jẹ oúnjẹ ẹ̀mẹ́ta. Kò dẹ̀ síṣẹ́. Ibi tí ò bá ti síṣẹ́, ebi á wà. And èyí tó tún wá wà bẹ́ẹ̀ ni pé àwọn jàǹdùkú Fúlàní tó ti wá wọ orí ilẹ̀ wa láti bí ọdún 7 sẹ́yìn, ó wá jẹ́ kí ọ̀rọ̀ ààbò wa mẹ́hẹ̀, àtẹgbẹ́kẹ́gbẹ́ tó jẹ́ pé cult oríṣiríṣi tí wọ́n ti ń recruit àwọn ọmọ wa sí nǹkan míì. So gbogbo ìyẹn ló fa ọ̀rọ̀ ààbò tó fi mẹ́hẹ̀.
Àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n dìde bóyá year 2019 ní ìlú Èkó tí à ń pè ní Bàdó, tí wọ́n bẹ̀rẹ̀ sí fi ẹ̀jẹ̀ àwọn ènìyàn tí wọ́n fi ń ṣòfò, tí wọ́n fi ń ṣe ritualist nílùú Èkó. Nígbà tí àwọn ọlọ́pàá tí wọ́n kópa wọn, tí wọ́n rí wípé kò bọ́ sójú ẹ̀, ẹgbẹ́ pẹ̀lú ohun tí àwọn ọlọ́pàá lò, ààrẹ ní kí àwọn ọmọ ẹgbẹ́ wa kó fún wọn ní support. Nígbà tí wọ́n dẹ̀ dá sí pẹ̀lú àwọn ọlọ́pàá, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ogun yẹn, ogun Bàdó nílùú Èkó, ó parẹ́.
Àwọn kan wà tí wọ́n wọnú ìlú wa, ìyẹn ní Ọ̀fà Local Government. Wọ́n wọbẹ̀ yẹn, wọ́n jí ọmọ àti bàbá àti ìyàwó ẹ̀, wọ́n jí wọn gbé. Àwọn defendable tí wọ́n wá lọ síbẹ̀, wọ́n lọ sí sẹ́mbẹ̀ láti wá àwọn wọ̀nyí rí. So Ọlọ́run bá sì sí a padà bá àwọn yẹn bí tí wọ́n drop wọn sí lójú ọ̀nà. Bóyá wọ́n gbà tán rí pé wíwá tá à ń wá wọn, wọ́n rí pafẹ́ gẹ̀ẹ́ta wọn ni, we don't know. Wọ́n sá drop wọn, a bá wọn ní ibi tí wọ́n drop wọn sí, la gbé wọn padà wá sí inú ìlú ní Ọ̀fà.
They work in hand with the Àmọ̀tẹ́kùn and the Nigeria Police tó wà ní Èkìtì. Àwọn jọ máa ń ṣe iṣẹ́ ẹni, torí tán bá tọ̀rọ̀ bá délẹ̀, tán bá ti di pé wọ́n fẹ́ wọgbó, ọlọ́pàá yìí fẹ́ wọgbó. Tó bá ti náà pé wọ́n fẹ́ wọgbó, àmì ò ní wọgbó. Ṣùgbọ́n àwa OPC à á wọbẹ̀. Tábà ìwà mú àwọn yẹn, tábà mú wọn jáde, à á kó lé wọ àwọn ọlọ́pàá yẹn.
Nígbà tí àwọn èèyàn burúkú lọ wọnú ṣọ́ọ̀ṣì ibi tí wọ́n ti ń gbàdúrà sọ́lọ́run tẹ́lẹ̀, lọ pa àwọn èèyàn rẹpẹtẹ ńbẹ̀. Ìbá ní à eléyìí má wàá le jù, kí la fẹ́ ṣe ń sìn? Ẹ jẹ́ a kọ lẹ́tà sí ìjọba àgbáyé, ìyẹn ní UN, pé nǹkan báyìí báyìí ló máa ń ṣẹlẹ̀. Ìbá dẹ̀ tún wá fi àpẹẹrẹ àwọn orílẹ̀-èdè míì hàn, nǹkan tó ti ṣẹlẹ̀ ńbẹ̀ tí ó jẹ́ pé ìjà wọ́n para wọn kan tó lè pín yẹ́yẹ́, pé irú ẹ̀ ló máa fẹ́ ṣẹlẹ̀ ní orílẹ̀ Nàìjíríà.
Gbogbo orí adé ọ̀tọ̀ ló jẹ́ 15th Ààrẹ Ọ̀nà Kakanfò. Ta ni mò ń sọ? Ìbà Gani, Ìbà Gani Abíọ́dún ní Ìgè Adams, ọkọ̀ Mojísọ́lá, ọmọ ẹni náírà ló ń kí ẹ. Mo bá ẹ bọ́ lọ́ǹgá. Ìgbà tán fi ẹja rẹ o, ìgbà tán fi ẹja rẹ o, ó sọdún kìíní nínú ìlera, ó ṣe kejì, ó ṣe kẹta, ó ṣe kẹrin. Ẹ ṣeun o, ọ̀la ẹ̀ sọ̀rọ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. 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 Ẹgbẹ́ ààrẹ kí n gbọ́. Ẹgbẹ́ ààrẹ kí n gbọ́. Ààrẹ ó kàgbàdo, ààrẹ ó kàgbàdo. Ìbà Gani, Ìbà Gani, ààrẹ o, Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo Yorùbá ní tilẹ̀ lọ́wọ́. Ìbà Gani Abíọ́dún Ìgè Adams, ọkọ̀ Mojísọ́lá, ààrẹ o, ààrẹ ó kàgbàdo.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.